Èmi ló ń pàtẹ́wọ́ fún ni àbí baálẹ̀ ìlú ìyá ẹ̀? Mo ń bí ẹ, orí ẹ ti bàjẹ́. Tí n bá kún ẹ lábẹ́ ẹ máa ń ná tí ẹ bàjẹ́.
Popsi òyì ta ẹ fi yẹn lẹ̀. Ṣé gbogbo eléyìí tẹ̀ ń sọ yẹn ó glory nìyẹn? Ó ti yé yín báyẹn. Tẹ bá rá àwọn ọmọ mi kàákà, wọ́n máa tẹ̀ sójú ẹ̀ fún yín, wọ́n máa sáré ṣe kinní yẹn fún yín.
Wọ́n á tẹ̀ sójú ẹ̀gbọ́n ìyá ẹ̀.
Wọ́n á sọ̀rọ̀ sọ̀rọ̀ pìsì sọ̀rọ̀ sójà sọ̀rọ̀ ńgbà tẹ̀ ti ṣàwọn nǹkan tẹ̀ ti ṣàwọn nǹkan sẹ́yìn tẹ̀ pé ńgbà tẹ̀ ti ṣàwọn nǹkan tẹ̀ ti ṣe sẹ́yìn tẹ̀ lógo mọ́, kí ló ṣe yín gangan?
Àǹtí Oyinda, ṣé daddy àti mummy náà lè ń bá sọ̀rọ̀ tẹ́ ń bá sọ̀rọ̀ ẹni àwọn bẹ́ẹ̀ yẹn?
Because nǹkan tẹ̀ ń ṣe gan, mi ò understand. Tẹ́ pé mummy àti daddy lẹ́sọ̀ di gbàkó lẹ́nu lé.
Ẹ̀yin ẹ sílẹ̀. Hold on, please. Kò ní kí ló wí sí i.
Kò sí dábàá àkọ́ bẹ́lẹ̀ náà.
Kí ló ń ṣe é? Wọ́n lé gbogbo wọn tó ti rọ ẹgbẹ́ ọmọ náà.
Hold on, please.